To be relentless.
Let me say loud and clear that the administration of Governor Biodun Abayomi has great respect for our royal fathers, regardless of classes and size of the town. That was why His Excellency has not been interfering with the selection of Obas in towns and villages.
Okinlua Afuye assured the Obas that the present administration would not undermine their authority, adding that their well-being would always be prioritized.
The current administration has also adopted the policy of prioritizing the welfare of Ekiti Obas. This government adopted to give respect and honor to the royalty, and this will continue to be because of the useful role you are playing in our individual villages.
She tasked the traditional rulers to contribute more to end the rising spate of insecurity in the country, especially cases of kidnapping, robbery attacks, and bloodshed being witnessed across the nation. The chairman of Mobel and the Olumo of Omuo-Oke, Oba Valentine Otitoju, lauded the governor for his love for traditional institution, assuring that the monarch would continue to give him needed backing. Oba Otitoju urged Ekiti Obas to be united in the task of building a prosperous, developed, progressive and stable economy for the populace. Prayers were offered for Governor Biodun Oyebanji, his deputy Okinlua Monisade Afuye, and Ekiti people in general at the program. Adedayo Adele reporting.
The Ekiti State government has cautioned traders against displaying their goods on the road before, during and after the Christmas and New Year holiday. The Commissioner for Transportation, Mr. Kehinde Ajobiewe, who gave the warning during the operation No to Highway Trading in Ado Ekiti, expressed concern over the increasing road trading at Post Office, Ojaoba, Ojabisi, and some strategic locations in Ado Ekiti. He said that the highway trading would not only disrupt traffic flow but also pose serious risk to pedestrians, motorists, and even traders themselves. Ajobiewe noted that government had made provision for traders at the new Ojaoba and Agric Olope market in Ado Ekiti. Today is the Christmas Eve, which is the day before Christmas. Many churches conduct special services during Christmas Eve, including midnight service, to celebrate the birth of Jesus Christ. Christians are expected to use the gathering to rekindle their faith in God and pray for the nation. It is also a time of renewal when mankind draws closer to God in appreciation of the gift of His Son, Jesus Christ. And Ado residents have lamented the increase in the prices of foodstuffs ahead of Christmas as they prepare to embark on a last-minute shopping for the festivities. A visit of the BSCS crew to Ojabisi and Irono markets revealed that there had been almost 50% hike or more in the prices of goods. Commodities like rice, pepper, tomatoes had skyrocketed ahead of the celebrations. The Ekiti State government has promised that it will continue to reward civil servants who have distinguished themselves in the discharge of their duties. Governor Biodun Oyebanji made a promise during the presentation of awards to the best workers in the state at the state secretariat in Ado Ekiti. The report is presented from our studio.
Done so much for me, I cannot tell it all.
The governor, who was represented by the head of service, Mr. Sunday Komolafe, explained that the move was one of the ways to acknowledge and reward loyalty and professionalism in the state public service.
To celebrate ourselves and to appreciate those who have worked diligently within the year. And in the course of doing that, we made every ministry submits names of their best workers. And out of the names submitted, there's a committee set up to screen them, and at the end of the day, they came up with the list of these 14 people that have just been awarded for their outstanding performance. And that to serve as maybe a challenge and motivation for others.
Governor Oyebanji noted that the recognition was to further underscore the importance and relevance of workers at ensuring the successful implementation of government policies and programs.
Governor has offered us an olive branch of leaf for bringing on this wage award. I encourage them to redouble their effort and ensure that the BAO administration succeeds in all the six pillars of this his agenda.
The Permanent Secretary, Ministry of Establishment and Service Matters, Mr. Mufutau Aremu, commended civil servants for showing uncommon zeal and consistency in their performances.
Likewise, all our officers. Yesterday, we all gathered to listen to the head of service and to interact with him. Right from the beginning of these activities, we have been recorded very high turn up. We want to appreciate all of you.
Mr. Aremu said that the present administration will continue to rely on their dedication and commitment towards the actualization of the six-point agenda and the shared prosperity mantra of the present administration. He said that government will continue to prioritize the welfare of the workforce for increased productivity. 14 award recipients were selected from the junior and senior categories. The best civil servant in the senior category, Mr. Taye Adelusi from the Ministry of Finance and Economic Development, on behalf of other recipients, said that the honor will motivate and encourage them to put in their best.
It was very a great task, and then I believe thereafter other opportunities have also been given to me to act in one capacity and deliver to the state government.
Now we go to the next awardee in the junior category. This officer comes from the Civil Service Commission and
2024, I'm set and I'm encouraged to do better.
The presentation of gifts to the best civil servant in the state was part of activities to mark the 2023 Civil Service Week.
Ọyá àṣọ̀fọ̀ lórí ọkọ rẹ̀, àṣọ̀fọ̀ lórí ọmọ rẹ̀.
Sunday Daramola reporting. Ogun State Governor Prince Dapo Abiodun has approved end-of-the-year bonus package for civil servants in the state. The bonus spans across all levels of the workforce. In monetary terms, level 1 to 8 will receive 20,000 naira, level 9 and 10, 25,000 naira, level 12, 35,000 naira, level 13 and 14, 40,000 naira, level 15, 55,000 naira, level 16 and level 17, 100,000 naira. The Forum of Ekiti State Local Government Information and Civic Orientation has elected a new set of leaders to pilot the affairs of the association for the next 2 years. The incumbent chairman, Mr. Taiwo Ajibola, who was returned unopposed, and 7 other executive members, in his acceptance speech, expressed his gratitude to all members for the support given to him. The annual God's Men of Valor Prayer Conference and Thanksgiving, organized by the Mountain of Fire and Miracles Ministry, continues today. The program, tagged Who Art Thou, O Great Mountain Before My Destiny, is ongoing at the church headquarters in Adeun, Ado-Ekiti. It features salvation, deliverance, healing, prosperity, free medical checkups, among others. Ministering is the General Overseer, Pastor Olukoya, and Mega Regional Pastor, Pastor Adebayo. This is the broadcasting service of Ekiti State.
You've done so much for me, I cannot tell it all.
It's the most wonderful time of the year, and the Governing Council and staff of Venite University, Iloro Ekiti, Ekiti State, send you our warmest wishes. The gift of love, the gift of peace, the gift of happiness, may all this be yours this Christmas. Venite University, Iloro, is your ideal 21st century citadel of learning for the real future leaders. From all of us, we say, may your Christmas sparkle with joy and the coming year overflow with success. Merry Christmas from Venite University.
Let's do it again. The Broadcasting Service of Ekiti State, the BACS, is using this opportunity to call on football coaches and other stakeholders to register their teams ahead of the BACS Kiddies Football Tournament Season 4. Oh yes, the BACS Kiddies Football Tournament serves as an avenue for young players under the age of 13 to showcase their God-given talents. Come, let's join the moving train of Governor Biodun Oyebanji as he takes sport to the next level in grand style. The BACS Kiddies Football Tournament Season 4 will be bigger and better. For more enquiries, please call the GSM numbers 080 63 05 88 22 or 080 60 33 68 22, 080 63 05 88 22 or 080 60 33 68 22. Announcer, the organizing committee.
Asị jisi ike n'ọlụ Papilo Kanu.
Welcome back. For news, information or comments, send to bscsnewsroom@gmail.com. Now to the rest of the bulletin. The Nigerian Labour Congress, NLC, has called on President Bola Tinubu to use the festive period to lift many Nigerians out of the present suffering and hardship. The president of the union, Mr. Joe Ajaero, in his Christmas message, noted that Nigerians had continued to face difficulties in the midst of plenty in the country and urged political leaders to ameliorate the suffering of the masses without further delay. He decried naira scarcity in many commercial banks across the nation. A former governor of the Central Bank of Nigeria, Godwin Emefiele, has been released from the Kuje Correctional Center after meeting his bail conditions. The Federal Capital Territory High Court, Abuja, had granted 300 million naira bail to Emefiele, who is being prosecuted for an alleged procurement fraud. On the foreign scene, Bethlehem, the birthplace of Jesus Christ, has cancelled Christmas as a mark of solidarity for the people of Gaza. The rector of university in Bethlehem, Dar Kalima, described the cancellation as a sign of mourning for the thousands of civilians killed in Gaza. Over 8,000 children have been killed in the Israeli airstrikes in Gaza within 5 weeks. Ekiti State Governor Mr. Biodun Oyebanji has expressed condolence on the passing of veteran actor and producer Dejumo Lewis, aged 80 years. Lewis, a film and television actor famous for his Kabiyesi role in The Village Headmaster, Nigeria's longest-running television series shown on NTA from 1968 to 1988, passed on on Saturday. Governor Oyebanji described the late actor as one of the leading lights of television production in the 70s and 80s, where his prominent role in the Village Headmaster series earned him a place in the heart of viewers nationwide. He described Lewis, who hailed from Erijiyan Ekiti, as a bundle of talent, adding that the late actor, together with the rest of the cast, redefined television drama and became household names in the process. And now to sport. The defending champions Enyimba Football Club of Aba has been charged for breaching the league rules after failing to provide security during their matchday 15 game against Rangers of Enugu in Aba. The team also fined for misconduct and failure to ensure the proper conduct of its officials. Enyimba faces the risk of heavier sanctions in the future if the club and any of their officials are involved in a similar conduct. Still on sport, Napoli striker Victor Osimhen has extended his contract at the club till 2026. Osimhen, who joined Napoli on July 31, 2020 for a record fee of 7 million euros, won the 2023 Best Player Award. He also won the Serie A Best Young Player Award in 2021-2022 season. In England, Liverpool and Arsenal played a 1-1 draw in the match day 18 of the league. West Ham United beat Manchester United 2-0. Tottenham Hotspur also outscored Everton 2-1. Burnley beat Fulham 2-0 while Luton Town defeated Newcastle United 1-0. Today, Chelsea will meet Wolves by 2 in the afternoon. And finally, Nigerian boxer Anthony Joshua has won his third fight in 2023 with a victory over Otto Wallin in Saudi Arabia. Joshua now holds an impressive record of 27 victories and 3 losses with 24 knockouts Winds. To end the daybreak news, here again are the main points. We told you that the Ekiti State government has banned roadside trading. You heard that Ado residents have lamented the increase in the prices of foodstuff as they set for the last-minute Christmas shopping. It was in the bulletin that Nigeria Labour Congress (NLC) has cried out over hardship being faced by Nigerians. Finally, on the foreign scene, Bethlehem, the birthplace of Jesus Christ, has cancelled Christmas as a mark of solidarity for the people of Gaza. Before we go this morning, here is our message for you. Don't overdo things this period. Always be moderate in all your conduct. And that was the Daybreak News and Reports as put together by the production team and edited by Biodun Omodara. I am Sunday Daramola.
Èkìtì FM 91.5, ó ti lọ wájú, máa gbọ́ nígbà gbogbo.
Ẹ kú ojúmọ́, àsìkò pọ̀pọ̀ ṣìnṣìn ọdún Kérésìmesì. Wọ̀nyí ní ìròyìn òwúrọ̀ bí wọn yóò ṣe máa dé sí etí ìgbọ́yín láti iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Èkìtì. Kẹ́misọ́lá Àríjẹnílẹ̀ ọ̀la ni oníròyìn yín. Ṣáájú, ẹ jẹ́ ká gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba ìpínlẹ̀ Èkìtì fòfin de títa ọjà lójú pópó. Àwọn olùgbé nílùú Àdó Èkìtì ṣàlàyé lórí bówó ọjà ṣe gbówó lérí lákòókò ọdún Kérésì. Àjọ Labour pè fún fífòfin síyà àtòṣì lórílẹ̀‐èdè yìí. Bethlehem fagilé ṣíṣe ọdún Kérésì. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìyàwó gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀mọ̀wé Ọláyẹmí Abíọ́dún Oyèbánjí, ti ké pe àwọn tó ríṣẹ́gi ọlá fún láwùjọ láti dẹ́kun dábọ̀ máa ṣèrántí àwọn tí kò rọ́wọ́ họrí, ní pàtàkì lákòókò ọdún Kérésìmesì yìí. Ìyàwó gómìnà ọ̀hún ni ó pe ìpè yìí níbi tó ti ń pín ẹ̀bùn owó àti oúnjẹ fáwọn ọ̀pọ̀ tí iye wọn tó 100 àti àwọn adarí aṣíwájú àwọn obìnrin lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress. Ó béèrè fún àdúrà àtìlẹ́yìn ìṣèjọba tó wà lóde láti lè ṣe àṣeyọrí. Ọ̀mọ̀wé Ọláyẹmí Abíọ́dún Oyèbánjí fi kún pé ìjọba ni yóò máa tẹ̀síwájú láti máa mú ìgbáyégbádùn àwọn èèyàn ló ní ọ̀kúnkúndùn, bó ṣe pèsè owó àti oúnjẹ fáwọn ọmọ tó wà nílé ìtúwà ẹ̀dáṣe tó wà l'Ádó àti Erelú Adébáyọ̀ tó wà nílùú Ìyìn Èkìtì. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì, Ọ̀kínlúà Monísádé Àfúyẹ́, ti gbóríyìn fáwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Èkìtì fún ìwà aṣáájú rere èyí tí wọ́n hù lágbègbè kówá wọn. Ọ̀kínlúà Àfúyẹ́ ló kan sáárá ọ̀hún níbi ètò ayẹyẹ òpin ọdún ọbaláyé àwọn tí ó pọ̀ jù ní ìpínlẹ̀ Èkìtì tó wáyé nílùú Ìfàkì, sọ pé àwọn orí adé ló jẹ́ igi lẹ́yìn ọgbà fún àwọn àṣeyọrí orílẹ̀-èdè yìí. Ìkìlọ̀ ti lọ sọ́dọ̀ àwọn ọlọ́jà láti yàgò fún títa ọjà lẹ́bàá ọ̀nà lásìkò ọdún àti lẹ́yìn ọdún Kérésìmesì àti ọdún tuntun. Kọmíṣánná fẹ́tò ìrìnnà ọkọ̀, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Àjọbíewé, ló ṣèkìlọ̀ yìí lásìkò tó ń ṣàbẹ̀wò sáwọn ọjà àwọn ọlọ́jà tó ń ta ọjà nílùú Àdó àti ní àwọn ọjà mìíràn, ọjà Bísí, ní bó ṣe pe àkíyèsí àwọn èèyàn sí báwọn èrò òǹtajà ṣe ń pọ̀ sí i lágbègbè Post Office àti ọjà ọba, tó fi mọ́ ọjà Bísí àtàwọn ibi pàtàkì pàtàkì tó wà nílùú Àdó Èkìtì. Ó ṣe ìkìlọ̀ pé títa ọjà lójú ọ̀nà pópónà ló jẹ́ ohun tó léwu fún ẹ̀mí àwọn olùtajà, yàtọ̀ sí ṣíṣe ìdíwọ́ fún àwọn ọkọ̀. Àjọbíewé ṣàlàyé pé ìjọba ló ti ṣe pèsè àwọn ojúkò ìtajà fáwọn ọlọ́jà sínú ọjà ọba tuntun àti ọjà Agric Ọlọ́pẹ tó wà nílùú Àdó Èkìtì.
Lónìí ní àìsùn ọdún Kérésìmesì tí ó jẹ́ ọjọ́ kan èyí tí ó kángun sọ́dún Kérésìmesì tọdún yìí. Gbogbo ìjọ ni yóò péjọ sínú ìjọ wọn láti ṣe àkànṣe ìsìn àṣálẹ́ àdúrà pàtàkì fún ọdún Kérésìmesì àti láti fi pàtàkì ọjọ́ ìbí Jésù Kristi hàn. Ìrètí wà láìsí àní-àní pé gbogbo ìjọ ni yóò wà ní ìpéjọpọ̀ láti mú ìgbàgbọ́ wọn sínú Ọlọ́run fún àkànṣe àdúrà fún ìjọ àti àwọn orílẹ̀-èdè yìí. Àṣálẹ́ òní ló tún jẹ́ àṣálẹ́ pàtàkì láti jẹ́ kí àwọn èèyàn túbọ̀ súnmọ́ Ọlọ́run ní bí wọ́n ṣe bí Jésù Kristi fún wa láti kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Àwọn ọlọ́jà ní ìpínlẹ̀ Èkìtì ló ti ké gbàjarè lórí bọ́jà ṣe wọ́n gógó nílùú Àdó tó jẹ́ olúìlú ìpínlẹ̀ yìí lẹ́nu gẹ́rẹ́ tó kù díẹ̀ kí wọ́n ṣe ọdún Kérésìmesì. Àwọn òṣìṣẹ́ akọ̀ròyìn iléeṣẹ́ BSS tó ṣàbẹ̀wò sínú ọjà ọba àti ọjà Bísí ṣe lálàyé pé gbogbo ọjà ló wọ́n gógógó lẹ́nu gẹ́rẹ́ tí ọdún wọlé dé. Àwọn ọjà bíi ata, tomatoes, oúnjẹ àti àwọn ohun èlò gbogbo ni ó wọ́n gógó nínú ọjà. Ìjọba ìpínlẹ̀ Èkìtì ti ṣèlérí pé òun yóò máa ṣe kóríyá fóṣìṣẹ́ ìjọba èyíkéyìí tó bá farajìn lẹ́nu iṣẹ́ rẹ̀ bíi ọmọlúàbí tí ó sì pegedé jùlọ. Gómìnà Bíọ́dún Oyèbánjí ló ṣèlérí náà lákòókò tó ń pín ẹ̀bùn fáwọn òṣìṣẹ́ èyí tí wọ́n pegedé jùlọ lẹ́nu iṣẹ́ wọn níléeṣẹ́ ìjọba ní Secretariat nílùú Àdó Èkìtì. Àwọn ìgbìmọ̀ kan tó jẹ́ aṣáájú ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Èkìtì tó tún jẹ́ olùtọ́sọ́nà àwọn ará ìlú ti yan àwọn adarí tuntun èyí tí yóò tukọ̀ ẹgbẹ́ náà fọdún 2. Alága tí wọ́n yàn sípò ọ̀hún ni ó ti wà ní ipò tẹ́lẹ̀ rí, Ọ̀gbẹ́ni Ajíbọ́lá Táíwò ni wọ́n tún dá padà sórí àga bíi alága pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ méje. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ọ̀gbẹ́ni Ajíbọ́lá fi ẹ̀mí ìmoore rẹ̀ hàn sáwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún fún àtìlẹ́yìn àti ìgbẹ́kẹ̀lé èyí tí wọ́n ní nínú iṣẹ́ tí òun ṣe nínú ẹgbẹ́ náà. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti fọwọ́ sí sísan owó ẹ̀bùn ọdún fáwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Owó ẹ̀bùn ọdún ọ̀hún ni wọ́n san fún gbogbo àwọn òṣìṣẹ́ ìpínlẹ̀ náà pátápátá. Gbogbo àwọn òṣìṣẹ́ ìjọba tó wà lákàsọ̀ kínní sí ìkẹjọ ni wọ́n san 20,000 náírà fún, ₦20,000, nígbà tí àwọn tó wà ní àkàsọ̀ kẹsàn-án sí 10 gba 25,000, ₦25,000, nígbà tí àwọn tó tún wà lákàsọ̀ 12 gba 35,000, ₦35,000, nígbà tí àwọn òṣìṣẹ́ láti àkàsọ̀ 13 sí 14 sì gba 40,000 náírà, ₦40,000. Àwọn tó wà ní àkàsọ̀ 15 gba 55,000. Àwọn tó wà ní àkàsọ̀ 16 sí 17 ló wá gba 100,000, ₦100,000. Ètò ìpàdé àdúrà ọlọ́dọọdún àti ìdúpẹ́ àwọn ènìyàn Ọlọ́run èyí tí ìjọ Mountain of Fire Miracle Center gbé kalẹ̀ ti bẹ̀rẹ̀ lónìí. Ètò ọ̀hún ta pé àkórí rẹ̀ ní "Ta ni òkè ńlá níwájú àyànmọ́" ló ń lọ lọ́wọ́ lólú ìjọ ọ̀hún tó wà lágbègbè Àdéhùn nílùú Àdó Èkìtì. Ètò ìwòsàn, ìdáǹdè àti ìtúsílẹ̀ pẹ̀lú àyẹ̀wò ara lọ́fẹ̀ẹ́ àti àwọn nǹkan mìíràn ni ẹ ó máa bá pàdé níbi ètò náà. Àwọn tí yóò máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ àwọn ènìyàn ní alábòójútó àgbà Olùṣọ́ Àgùntàn Olùkọ̀yà àti Olùṣọ́ Àgùntàn Ẹkùn Mẹ́gà nílùú Àdó. Láti iléeṣẹ́ rédíò ìpínlẹ̀ Èkìtì láti mú ìròyìn wá sí etí ìgbọ́yín.
Aro Quarters, Ẹ̀rùjìyàn Èkìtì, heartily welcomes all sons and daughters of the great family, both home and in diaspora, to the 48th anniversary of their annual general meeting. It promises to be informative, educative and entertaining.
Kájọ ṣe tèwe tàgbà kájọ ṣe o.
Ìpàdé ẹlẹ́ẹ̀kan lọ́dún tẹ̀bí ológun àlàyé àjọ̀dún ńlá gbáà ni. Lórúkọ olóyè ilé Chief Engineer Fọlọ́runṣọ́ Ọmọyájowó là ń kí gbogbo ọmọ ẹbí ológun àlà tàdúgbò ìgbẹ̀yìn ilẹ̀ Àrò Quarters Ẹ̀rùjìyàn Èkìtì. Kú àbọ̀ síbi ìpàdé àpapọ̀ ẹlẹ́ẹ̀kan lọ́dún ẹbí olókìkí yìí, léyìí tí ó wáyé lọ́jọ́ kejì Kérésì, 26 December 2023, níbi táwọn tún ti láǹfààní láti péjọpọ̀ dáwọ́ dùnú, fojúrinjú, fọ̀rọ̀ jẹ̀wọ̀, táwọn sì tún dágbálẹ̀ àwọn ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú dàgbàsókè ẹbí àti tẹnìkọ̀ọ̀kan wa. Ó máa láòdù gan, kẹ́ má ṣàláì wá. Ǹjẹ́ lórúkọ Ọ̀túnba Joseph Fámóyègún tó jálága ìgbìmọ̀ òṣètò àti Tàlàhájì Ganiyu Bello tó jákọ̀wé ìgbìmọ̀ là ń kéde.
Káàbọ̀ padà. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ Labour ti ké sí ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Tinubu, láti lo àsìkò ọdún tó wà lóde láti fi gbé orílẹ̀-èdè yìí sókè kúrò nínú ìṣẹ́ àti òṣì tó ń bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí fínra. Alága ẹgbẹ́ àwọn, Ọ̀gbẹ́ni Joe Ajaero, nínú ọ̀rọ̀ ìkíni kú ọdún rẹ̀ sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣe lálàyé pé àwọn ọmọ orílẹ̀-èdè yìí ló ti ń kojú ìṣòro tó pọ̀ láti ọwọ́ àwọn adarí wa, tó rọ àwọn adarí láti tètè wójútùú síbi orílẹ̀-èdè yìí yóò ṣe gba ìtúsílẹ̀ lọ́wọ́ ìṣẹ́ àtòṣì láì fi àkókò ṣòfò. Ìròyìn láti ilẹ̀ òkèèrè. Bethlehem tó jẹ́ ìlú tí a ti bí Jésù Kristi gẹ́gẹ́ bí àmì àfihàn ìfẹ́ ìṣọ̀kan fún àwọn èèyàn Gaza. Ọ̀gá àgbà ilé ìwé gíga fásitì ní Bethlehem, Da Kalima, ṣàpèjúwe ìfagilé ọdún ọ̀hún bíi àmì ìkáàánú fáwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tí wọ́n pa ní Gaza. Ọ̀pọ̀ èrò ni ó ti gbẹ́mìí mì, èyí tí ó jẹ́ àwọn ọmọdé ní orílẹ̀-èdè Israel. A kò ní rí jù báyìí nínú ìròyìn fún ti òwúrọ̀ yìí. Ẹ jẹ́ ká ṣe bí a ti mọ̀ nínú ọdún yìí. Abíọ́dún Ọmọdára ni olóòtú ìròyìn. Kẹ́misọ́lá Àríjẹnílẹ́ọlá ló kà sí etí ìgbọ̀nyín. Àkú ọdún.
We're so glad we are here.